It is to be lenient, to be kind. Somebody has done something wrong. You are supposed to punish him. But you say, ìwọ ọmọ yìí, ẹ àánú ẹlẹ́dàá ẹ ṣe mí o. Àánú God do that to us. Ní bàbá ẹ̀kọ́ tó sọ lẹ́ nípa ìṣòro ìtọ́wọ́ ẹ̀sìn pàtàkì ó ní ìjọba yìí máa pín o. Ṣùgbọ́n tó ti dárí ní bàbá rẹ̀ tí mo ti bá dábàá lè pé àánú mi ló fi ọ sílẹ̀ ní ẹni lójú ayé àti pọ̀. I will not divide the kingdom in your lifetime. You have sinned. You have committed sin. I will divide the kingdom. I will take it from your father's house, but not now because of the promise. What you promise, I told your father, my mercy shall not depart from you. Look, when mercies are work, there are many things they will do and God will overlook. Mo lè sọ pé ìbùkún ni fún àwọn tí àdárí kíni ìrẹ́ ọ̀gá jì. Ìbùkún ni fún ẹni tí Ọlọ́run kò ẹsẹ̀ ẹ̀ mọ́lẹ̀. Ìbùkún ni fún ẹni tí Ọlọ́run kò ṣe kíni kò ká ẹ̀ṣẹ̀ sí ní ọ̀nà. There is no day that you didn't commit sin. Hello. Some of the likeness to this place this morning. But the God praise the Lord. So wọ́n mi ti ṣe pé òun fún àwọn ìyá yìí. Wọ́n ti ẹ̀dá sí i. Ẹlòmíì nínú ìyàwó mi ti kò tí ì máa gbọ́ láti bẹ̀. But because ohun ìdájí yẹn tó ti máa ń wọ́n pé most cases tó wà lára kú ní àárín òru ìdájí náà wọ́n tún excess èṣù àgbèjì ẹ̀ lọ. Devil find work for a night. Àbúrò mi ṣẹlẹ̀ sílẹ̀ pẹ̀lú. The Lord will give us His mercy this morning. Mercy is to have favor or pity on someone. You have favor or pity on someone. It is to be lenient, to be kind. It is to pardon, to forgive or overlook. It is to show grace on someone. 9:26. Genesis 9:21. Genesis part 1 21. He said, but the Lord was with Joseph. The Lord was with Joseph and shewed him mercy and gave him favor in the sight of keeper of prison. Really? Joseph had been taken to prison, no doubt. Joseph was in problem, no doubt. Joseph was sold by his brother, no doubt. Joseph was no longer with his parents, no doubt. Joseph was not a freedom man, no doubt. He was moving from problem to problem. The Bible says, when he entered Potiphar's house, favor of God, the embodiment of the favor of God descended upon the house of Potiphar because of what Joseph carried from his father's house. Somebody is here this morning. I pray, I prophesy, you carry favor. Lord, I will say,